Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ lórí ọ̀fẹ́ látún ti máa wo ìkànnì Àràbà. Ẹ̀yin èèyàn wa, Àfáà Akeem ló tún sọ nǹkan kan. Àfáà Akeem tún ju gudugbẹ ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀ pọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa Tinubu, wọ́n wá nǹkan kan jinlẹ̀ nípa Tinubu, wọ́n tún wá ṣe àwọn ìtúpalẹ̀ kan nípa Yorùbá Nation. Ṣe rí fídíò tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí tó wà nínú fídíò tẹ́ ẹ fẹ́ tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, àìgbọ́dọ̀ mọ́ wò ní fún gbogbo ọmọ Yorùbá, torí Àfáà Akeem wọ́n ṣe àwọn àwàjinlẹ̀ kan nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Àwọn kan ń pariwo pé kí gbogbo ọmọ Yorùbá ó support Tinubu. Ẹ wo ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ màá pe Àfáà Akeem wọlé tí wọ́n á yànnàná ọ̀rọ̀ yìí fúnra wọn. Tẹ́yìn gan bá wo fídíò yìí tán, ẹ wàá mọ̀ wípé ibi tó yẹ kẹ́ ẹ dojúkọ ibẹ̀ gan rèé. Ṣùgbọ́n kí n tó pàfà Akeem wọlé, ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà o pé ẹ káàbọ̀. Ẹ mọ́ sì gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ sí i. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, torí ẹni ò mọ̀ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti wà lórí live show tàbí a fi àwọn fídíò míì sórí ìkànnì Àràbà. Ẹ láì wá fàkókò ṣòfò, ẹ jẹ́ ń pe Àfáà Akeem wọlé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ni wọ́n tú wẹ́rẹ́wẹ́rẹ́ nípa àwọn èèyàn tí mo dárúkọ yìí. Ó yá, Àfáà Akeem o.
Orí wa ò burú débi kárọ̀ ọmọ ìyá wa tó fẹ́ ṣe ààrẹ ká má lè support ẹ̀. Ṣùgbọ́n omi tá a dálé náà ó ti ju èlùbọ́ tí bẹ́ẹ̀ lẹ̀ lọ. A gbọ́dọ̀ tún gọ̀ mọ́ níbi tí nǹkan dé dúró lé ní. Ṣé kò ní iye iléeṣẹ́ tá a ní nílẹ̀ Yorùbá ni tó jẹ́ ti federal government? Gbogbo ẹ̀ ti kú. Steel rolling nìyẹn. Ẹ wo, ẹ wo steel rolling, ẹ wo báyìí ẹ ṣe rí. Tí yẹn bá wà tí ò kú, ṣé kò ní níye thousands of people tí a máa ṣiṣẹ́ ń bẹ̀? Gbogbo àwọn ọmọ tán solóṣó kiri yẹn tán bá ń ṣiṣẹ́ ní steel rolling, solóṣó ní dínkù nílùú. Gbogbo àwọn ọmọ tán ń parí iléèwé tí wọ́n ń di kọ́ọ̀tì káàkiri ayé, ṣé kò ní dínkù nílùú? Gbogbo àwọn ọmọ tí wọ́n ń parí iléèwé tí wọ́n ń di olè, tí wọ́n ń di gàrọ́rọ́, tí wọ́n ń di kidnapper, ṣé kò ní dínkù? Kò ní dínkù nílùú? Àwọn ọmọ ń jáde wọn àríṣẹ́. Ẹ wo steel rolling, ẹ wá yé steel rolling bó ṣe rí. Odidi iléeṣẹ́ ńlá tó jẹ́ pé ó kéré tán èèyàn 20,000 yóò máa ṣiṣẹ́ mbẹ̀. Ẹ tún wo machine tools, machine tools lélẹ́yìí, machine tools lọ́nà kìrọ ẹgbẹ́ steel rolling lọ́wà, wọ́n opposite ara wọn ni. Machine tools tẹ́ ń wò yìí, ẹ̀yin náà wo báyìí ẹ ṣe rí. Àwọn sọ́jà ni wọ́n kó síbẹ̀, wọ́n ti sọ di barrack. Iléeṣẹ́ ńlá owned by federal government, ṣé kò ní yé population èèyàn tí a máa ṣiṣẹ́ ń bẹ̀ ni? Tí ọba jẹ́ pé ó ń ṣiṣẹ́, tí wọ́n bá ba ayé ẹ̀jẹ̀ kí wọ́n close ẹ̀ down. Ẹ mọ iye population èèyàn tó yẹ kó máa ṣiṣẹ́ ń bẹ̀? Tí wọ́n bá gba èèyàn 20,000 síbẹ̀ yẹn náà nílẹ̀ Yorùbá yìí, nínú àwọn tí wọ́n ń jáde tán ríṣẹ́, ṣé ìwà ọ̀daràn kò ní dínkù láwùjọ? Àwọn ọmọbìnrin tó ń solóso kò ní dínkù láwùjọ? Ìwà jàǹdùkú kò ní dínkù láwùjọ? Wọ́n ń sọ gbogbo ọmọ, wọ́n ń sọ wọ́n dolóso, wọ́n ń sọ wọ́n di jàǹdùkú, wọ́n ń di ayakila, wọ́n ń di assassin, wọ́n ń di bandits, wọ́n ń di kidnappers. Ẹ jí iléeṣẹ́ tó ti kú káwọn ọmọ oríṣẹ́ ṣe. Ẹ wọ́n láwọn ọmọ ò ní di kidnappers, wọn ní di jàǹdùkú láwùjọ. Iléeṣẹ́ mélòó ló exist ní Nàìjíríà yìí, especially nílẹ̀ Yorùbá yìí? Iléeṣẹ́ mélòó ló exist tó jẹ́ iléeṣẹ́ ìjọba? Kò sí. Ẹ wo kòkó, Nigeria Cocoa Production lọ́nà Ẹdẹ, ẹ wò ó nìyẹn. Ẹ wá yí ẹ̀ bó ṣe rí.
Iléeṣẹ́ ńlá owned by federal government. Ẹ wáyé iléeṣẹ́ bó ṣe rí. Ó kéré tán, èèyàn 20,000 yóò máa ṣiṣẹ́ bẹ̀yẹn náà ní state kan. Èèyàn 60,000 kó máa ṣiṣẹ́. Steel rolling 20,000, ká assume pé èèyàn 20,000 steel rolling, èèyàn 20,000 machine tools, èèyàn 20,000 ní cocoa, Nigeria cocoa production, ó jẹ́ èèyàn 60,000. Ẹ dẹ́kun, ṣé ìwà ìbàjẹ́ irú àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ ń bẹ̀ yìí, báwo náà ṣe fẹ́ rọ́nà láti sọ pé àwọn fẹ́ mọ ìwà àbàjẹ́ láwùjọ? Ẹ tún wò, Nigeria Cable and Wire tó wà nìbàdàn, gbogbo iléeṣẹ́ nìyẹn tí wọ́n tó ti kú. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tó bá jẹ́ pé North ní gbogbo àwọn iléeṣẹ́ tí à ń kà tá a kà kalẹ̀ yìí, tó bá jẹ́ pé North ní ó wà ní, tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ló wà ní, wọ́n á ti jí dìde, wọ́n á ti jí dìde. Iléeṣẹ́ yìí, wọ́n á ti jí dìde since 2005, almost 22 years ago. Lọ́pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ yìí ti kú dànù tí ọ̀rẹ́ ní jí. Àwọn èèyàn sì wọ́n sì ń ṣèjọba since 2005, láti ayé Ọbásanjọ́, láti ayé Ọbásanjọ́. Ọbásanjọ́ kò ń bẹ̀, kò rí àwọn iléeṣẹ́ yìí jí. Yar'Adua bọ́ bẹ̀, kò rí àwọn iléeṣẹ́ yìí jí. Jonathan bọ́ bẹ̀, kò rí àwọn iléeṣẹ́ yìí jí. Buhari bọ́ bẹ̀, kò rí àwọn iléeṣẹ́ yìí jí. Lẹ́sìn lẹ́yìn kan sì sọ pé ẹ fẹ́ kú lórí wọ́n Nàìjíríà. Gbogbo ẹ̀yin actors, ẹ̀yin Nigeria actors for 2023 tẹ́ ń pariwo, I'm less concerned with you. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní mi ní láti bú yín, ṣùgbọ́n ẹ lọ mọ̀, ẹ jẹ́ kó rí yín ó pé Yorùbá Nation tá à ń béèrè kì í ṣètorí self interest tiwa la fi ń béèrè rẹ̀, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ yín àti tiwa ni. Táyé bá ń béèrè pé kéèyàn kó ṣe ààrẹ, ẹ̀ ń campaign fún èèyàn kan pé kó ní kó di ààrẹ, ó ní kó di ààrẹ. Problem tí nìyẹn o. Ṣùgbọ́n ó burú, ìwà ìkà ó sì ní kéèyàn ọmọ ìmọ̀tara tiẹ̀ nìkan, ìmọ̀tara tèèyàn nìkan ní kéèyàn ó ti torí tó fẹ́ jẹ lọ́dún èèyàn kan, kọ́ máa wo ti gbogbo ìyà táwọn mẹ̀kúnnù ń jẹ, kọ́ wá máa béèrè títí ẹnìkan. Ìmọ̀tara ẹni nìkan nìyẹn o. Film industry yìí gangan gangan, sáyé rí ọ̀bàjẹ́. Nigeria film industry, sáyé rí ọ̀bàjẹ́. Kí ni ojú rẹ wo níjọba fi wo Nigeria film industry? Àǹfààní wo lẹ jẹ ní Nigeria film industry ni wọ́n jẹ látara àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe adarí láti ẹjọ́ yìí lé gbogbo wa lórí? Ìyà ń jẹ gbogbo ẹ̀yin actors yìí náà, orí ń ta yín. Brọ́dà wa ọ̀kan náà, ṣé bá gbọ́n tí wọ́n sọ recently? Ẹ̀yin náà gbọ́n tán sọ.
Kò bẹ́rìn dí rárá láàárọ̀ yìí. Ẹ̀rín kọ́ ló bá dé. Tí a bá ń wòran, tá a bá sọ̀rọ̀, tá a kàn dákẹ́, a fẹ́ kó bàjẹ́ ni o. Ayé Nàìjíríà ti bàjẹ́ gan o. Ó wá jọkùnrin ni, ó ṣobìnrin ni, ó ṣọmọdé ni, ó ṣàgbàlagbà ni, tó lọ́wọ́ sí bí ló lè ṣe bàjẹ́ délé nìyí, ayé tiwọn náà ò bàjẹ́ tọmọtọmọ ni. Gbogbo ẹni tó contribute sí ìlú yìí táyé ìlú yìí fi bàjẹ́ débi tó bàjẹ́ dé, ayé wọn ó bàjẹ́ tọmọtọmọ ni. Nàìjíríà ti bàjẹ́ gan o, ó ti bàjẹ́ gan. Mi tiẹ̀ mọ̀ pé aspect báyìí ló kù tó sì ń better. Ẹ kí wàá ní wàhálà táwa tára títí títí tá à ń ṣe? We are not citizens of this country. À ń sọmọ ìlú yìí, foreigners ni wa.
Orí ń ta ẹ̀yin náà, Yorùbá film industry. Ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ yín náà ní industry yín gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ káwọn aṣáájú máa ṣe fún yín, ṣé wọ́n ṣe fún yín? Ṣùgbọ́n torí àtẹnujẹ àti torí títara yín nìkan, torí ìmọ̀tara, self interest, lọ́jọ́ kẹ́ ẹ ṣe ń tẹ́ ẹ ṣe. Kì í ṣe torí títí mẹ̀kúnnù. Tó bá jẹ́ torí ti mẹ̀kúnnù ni ń tẹ́ ẹ ṣe yẹ ẹ̀ ní ṣe.
Kò sí tá a gbé tó bá jẹ́ pé gbogbo àwọn iléeṣẹ́ ìwọ́n ń ṣiṣẹ́, gbogbo àwọn iléeṣẹ́ tá a kà kalẹ̀ yìí, steel rolling, machine tools, Nigeria Cable and Wire, Nigeria Cocoa Production, tí gbogbo àwọn iléeṣẹ́ yìí bá ń ṣiṣẹ́, kí làwọn èèyàn fẹ́ máa béèrè fún Yorùbá Nation fún? Tí security bá dáa, kí làwọn èèyàn fẹ́ máa béèrè fún Yorùbá Nation sí? Tọ́nà bá dáa, àwọn èèyàn wọn fẹ́ máa kọ̀tẹ́ tó máa béèrè Yorùbá Nation àti ẹ̀ ní níran pé nǹkan bẹ tó yẹ ká béèrè ti jẹ́ Yorùbá Nation. Gbogbo ayé àwọn èèyàn ń bàjẹ́ lójoojúmọ́, ìgbésí ayé àwọn ò rọgbọ, orí àwọn èèyàn ń burú lójoojúmọ́, àwọn èèyàn ń kúkú àìmọ̀dí lójoojúmọ́, nǹkan ò sì ṣetán láti dá, kò sí hope, kò sí hope. Àwọn kan tó wá ń pariwo pé èèyàn kan ló lè ṣe, èèyàn kan ló lè ṣe, ta ló lè ṣe? Ẹ má jẹ́ ká tara o, nǹkan tí ó ti bàjẹ́ kọjá ká sọ pé èèyàn kan fẹ́ ṣe, èèyàn kan ò lè rí ṣe mọ́. The only solution for this problem, for this major problem, is separation. Because ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, country kan ní nípìlẹ̀. Orílẹ̀-èdè Yíbò, country kan ní nípìlẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn Arẹwà, their country. Wọ́n kó wa papọ̀ náà fi báyé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta jẹ́. Àgbédè ara wa nà. Ṣé mo gbọ́ Ìgbò ni? Ṣé mo gbọ́ Haúsá ni? Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ni gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá yìí wà, wọ́n á ti jí, wọ́n á ti jí, àwọn ọmọ wọn á dẹ̀ ti máa ṣiṣẹ́ níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ń ṣe ìjọba ẹlẹ́yàmẹ̀yà lé wa lórí, wọ́n ń ṣe ìjọba ẹlẹ́sìnmẹ̀sìn lé wa lórí. Wọ́n pa iléeṣẹ́ títí ń run. Sí kò sáwọn iléeṣẹ́ ńláńlá tí ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ ní North ni? Ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá làwọn iléeṣẹ́ tá à ń sọ yìí wà, wọ́n á ti wá gbogbo ọ̀nà láti ná gbogbo owó wa, owó tí gbogbo wa jọ ní, wọ́n á ti ná lé lórí, wọ́n á dẹ̀ ti jí, àwọn èèyàn wọ́n sì ti máa ṣiṣẹ́ mẹ́. Kí la wá gbé, kí la ń sọ, kí làwọn èèyàn ń wí? Wọ́n wá ń parọ́ fún wa lójoojúmọ́, wọ́n ń parọ́ fún yín lójoojúmọ́. Oko ẹrú tí wọ́n kó wa sí, táwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá yìí kó wa sí, àti ìbọn bẹ́ẹ̀, ìmí ìná tó fẹ́ kó wa lọ yìí, ìmí ìná tó fẹ́ kó wa lọ yìí. Àwọn Nàìjíríà actors coming together, wọ́n kóra wọn jọ. Ó pa mí lẹ́kún fún yín o, ó pa mí lẹ́kún fún yín. Àwọn kan lọ béèrè lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé àní aksari máa yóò ní hílù náà àlìjánà, kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó lè mú yàn wọ àlìjánà? Ànábì ní àtàkùwàláhì, takuwàláhì wà husnul khuluq, ìpáyọ Ọlọ́run àti ìwà dáadáa. Àwọn tí wọ́n láwọn máa ṣe refinery fún wa láàrin 6 months, tí wọ́n páyọ Ọlọ́run náà ṣe? Àwọn tí wọ́n láwọn máa gba èèyàn 20, èèyàn tó ṣe 200,000 yearly, àwọn máa employ wọn, tí wọ́n páyọ Ọlọ́run náà ṣe? Tí wọ́n páyọ Ọlọ́run náà ṣe nígbà tí Buhari ó gbàjọba? Àdéhùn tó ṣe fún akọ yìí. Wọ́n tún béèrè lọ́wọ́ Ànábì pé kí ọ̀pọ̀lọpọ̀ kí ni tó tún lè máa mú àwọn èèyàn wọ inú ọ̀nà Ọlọ́run? Ànábì ní àfáàmù wàlfàrì, pé n tó máa jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọná Ọlọ́run ó náà ní ẹnu, ẹnu tẹ́ ẹ fi ń parọ́, tẹ́ ẹ fi ń tan àwọn èèyàn jẹ, ní tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ sọ pé ẹ máa dà á, ní tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ẹ máa ṣe fún wa, ẹ máa dagbá, ẹ máa dagbọ̀n, ẹ máa dàwọ́, ẹ máa di kòkó bàbá ṣáṣù.
Ẹ̀ ń tara yín, ẹlẹ́ǹtàn wá, ẹ bọ́ lọ níbẹ̀. Wàlúfàlì àti abẹ́ méjèèjì yẹn lọ́ máa jẹ́ kọ́pọ̀lọpọ̀ kọ́ wọná Ọlọ́run. A ní kànú débi gbogbo, débi kí a wá rí èèyàn kan tó jẹ́ ẹ̀yà wa tá a mọ̀ pé tó bá débẹ̀ dandan ni kó ṣe títí wa, ṣùgbọ́n tí ń bẹ́lẹ̀ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́yìn ń wò yẹn pé tó bá débẹ̀, àwọn tí wọ́n bá ní self interest nìkan wọ́n á máa sọ pé tí lágbẹ́já bá débẹ̀ títí wa ní ó ṣe. Níbi tí nǹkan dé dúró lénìí, ẹ má tanra yín. Nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tí wọ́n ti gàba, àwọn èèyàn wọ́n yìí ti gàba, wọ́n ti gàba lé wa lórí. There is no way out except separation. Ẹ má tanra yín mọ́. Àfogun, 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 lóòótọ́ àfogun, ogun tó wá fi ń jà wá nǹkan. Àfogun lóòótọ́, ṣùgbọ́n ogun tí wọ́n fi ń jà wá nǹkan, wọ́n pín, wọ́n kóra wọn sí gbogbo àwọn iṣẹ́ ńláńláńlá. Sọ́jà Fúlàní ni, navy Fúlàní, custom Fúlàní, immigration Fúlàní, air force Fúlàní, gbogbo àwọn nǹkan ńláńláńlá, gbogbo ibi tí ilé agbára wà àti gbogbo ibi tí agbára wà, ọwọ́ wọn ló wà náà, ọ̀dọ̀ wọn ló wà. Kí lẹ wá ń wí? Kí lẹ ń sọ? Ẹ jẹ́ á ronú, ẹ jókòó kẹ́ ẹ ronú yín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.